Mo wà nulẹ̀.
Ẹ wà nílé, ẹ̀rẹ́ ń gbọ́ ariwo. Ẹ dẹ̀ dá sí ẹ làwọn ṣe fẹ́ kọ́ para wọn náà, ṣe fẹ́ kọ́ pàyàwó ẹ̀ ni.
Ẹ Táyọ̀, wọ́n ṣe ń lura wọn nìyẹn. Ìjà àfẹ́ náà máa ń bára wọn jà, wọ́n ṣe ń fìfẹ́ tira
Ẹ mummy, does it make it right? So right bẹ́ẹ̀ yẹn ni kí o máa nà ìyàwó ẹ ọmọlọ́mọ. Àwọn ọmọ mi ẹ̀dẹ̀ bímọ obìnrin ti yín, ẹ lọ́mọbìnrin tí ẹ̀dẹ̀ jẹ́ kọ́ ọmọ yín máa ṣọmọ lọ́mọ báyìí. Ah, ayé ògbọ́dọ̀ báyọ̀ gbọ́ kọjá ìṣọ yìí. Nǹkan tó ṣe yóò right, ayé ògbọ́dọ̀ ìwọ náà dẹ̀ dájọ́ ò dẹ̀ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ṣòro dá sí.
Ah, mummy, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Nígbà tí bá dá sí, kí sì iná tó máa fi parí ọ̀rọ̀ ara wọn?
Mummy.
Àbí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe kọ́ yẹn?
Mummy, ẹ má jẹ́ káyé báyìí gbọ́ nǹkan tẹ́ sọ yìí. Nǹkan tó ọmọ yín ṣe ò
Ẹ sister mi, ẹ gbé dúró bí tẹ̀dí yẹn. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Mo ti máa ń sọ fún yín, ẹ má máa dá sọ̀rọ̀ mi mọ́. Ẹ fi àwa méjì sílẹ̀, ẹ jẹ́ ká live life wa now. Ó ṣì tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ní kẹ́ lọ mójútó o. Ẹ kí ni? Ṣé kí n má sọ̀rọ̀ ni, mummy? Ẹ jẹ́ sọ̀rọ̀ náà.
Kí ló ń ṣe
Ẹ jẹ́ sọ̀rọ̀, mummy. Ẹ so ẹ wò, ṣe rí ọkọ àbí ajá tẹ gbé sílé tẹ pè lọ́kọ yẹn, ajá òṣì tó pé kò sí nǹkan tí ó lè lájọṣepọ̀ pẹ̀lú ẹ náà. Ẹ bóyá lè mọ̀ pé mọ́tò tẹ sọ pé wọ́n jí yẹn o, lójú ara yín sìn, mọ́tò yẹn ti sọnù àbí? Olóṣù kan ló ń gba mọ́tò yẹn kiri o. Ṣé mọ̀?
Gbẹ̀ngà!
Mummy.
Gbẹ̀ngà!
Mummy.
Showing now on Yoruba
Wood.